Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọlọ́run ọ̀run, a gbé yín ga lẹ́ẹ̀kan sí nítorí pé ọ̀rọ̀ yín yóò tú wa sílẹ̀ lónìí. Ọ̀rọ̀ yín yóò mú wa láradá, ọ̀rọ̀ yín yóò mú wa délé ògo ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn náà ni a ti bẹ̀rẹ̀ àkòrí gbòòrò tí a pè ní "Ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó". Nínú oṣù Máṣì yìí náà ni a bẹ̀rẹ̀ rẹ̀. A sì ti mú apá ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì àti ẹlẹ́ẹ̀kẹta wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run lónìí, a lórí ọ̀fẹ́ láti mú wá sí ìdánudúró nínú àkòrí náà tí a pè ní "Ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó", Beware of Men Like Simon the Sorcerer, part 4. Apá ẹlẹ́kẹrin rẹ̀ náà ni a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, "Ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó", apá ẹlẹ́ẹ̀kẹrin, níbi tí a ti mú ọ̀rọ̀ náà wá sí ìdánudúró ẹ̀yìn tí a sì tẹ̀síwájú pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run lórí àkòrí mìíràn ní ọjọ́ 8. Nínú ìwé Ìṣe Àpòstélì orí 8, ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 24, níbẹ̀ náà ni ìtàn ọkùnrin tí a ń pè ní Símíọ́nì Oṣó wà, tí mo sì ń sọ wípé irú wọn bẹ lóde lónìí, pé wọ́n pọ̀ káàkiri, pé a sì gbọ́dọ̀ yẹra fún wọn, a gbọ́dọ̀ ṣọ́ra fún wọn, nítorí wípé bí bẹ́ẹ̀ kọ́, kí wọ́n má bàa tàn wá jẹ. Torí àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó, àwọn ẹlẹ́tàn ni wọ́n, àwọn tí ẹ rò pé wọ́n ti gba ìhìnrere gbọ́, àwọn tí ẹ rò pé wọ́n ti gba Jésù lólúwa àtolùgbàlà, tó sì jẹ́ wípé irọ́ ni, tó jẹ́ wípé ṣe ni wọ́n wá òmìnira wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́, mo sọ fún yín níjẹjọ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́ alamí, àmì ni wọ́n máa ń ṣe láàrin àwọn ọmọ Ọlọ́run. Wọn á wá láti wá ṣe àmì, láti wá wo ibi tí òmìnira wa wà, láti wo ibi tí weaknesses wa wà, níbi tí àìlera wa wà pẹ̀lú, kí wọ́n bá lè mú wa padà wọ inú ìdè lẹ́lẹ́ẹ̀kejì. Mo wí fún yín wípé ẹ gbọ́dọ̀ ṣọ́ra, ẹ yàgò fúnrú àwọn ènìyàn bẹ́ẹ̀. Mo ní kẹ́ jẹ́ ọlọ́gbọ́n bíi ejò, kẹ́ sì jẹ́ oníwà tútù bí àdàbà, kẹ́ má bàa bọ̀ sí wọn lọ́wọ́, kí wọ́n má bàa tún kó yín nígbèkùn, kí wọ́n bàa tún rán yín ní oko ẹrú lẹ́lẹ́ẹ̀kejì. Ìwé mọ́ sọ wípé affliction shall not rise again, ìpọ́njú kì yóò dìde ní ẹlẹ́ẹ̀kejì. Torí náà, bí yóò bá rí bẹ́ẹ̀, bí ẹ kò bá ní fẹ́ kí ìpọ́njú ó dìde lẹ́lẹ́ẹ̀kejì, bí ẹ kò bá fẹ́ kí tí a pè ní oko ẹrú kí ó tún ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, àwa gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ lajú wálẹ̀ dáadáa, a gbọ́dọ̀ fi ríran kedere, a gbọ́dọ̀ jẹ́ kí òye ìmọ́lẹ̀ ìrere Kristi Jésù kò yé wa wípé àwọn èèyàn kan wà tí a pè ní èké arákùnrin, àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Àwọn kan wà tí a pè ní èké wòlíì, àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Àwọn kan wà tí a pè ní èké àlùfáà, àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó ni. Àwọn kan wà tí a pè ní èké ajíhìnrere, àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó ni. Àwọn tí a gbọ́dọ̀ yẹra fún, àwọn tí a gbọ́dọ̀ mọ bí wọ́n ti ń hùwà, àwọn tí a gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń ọpẹ́rẹ́tì, kó má bàa di wípé wọ́n tún kó wa wọnú ìgbèkùn lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n tún kà láti ẹsẹ̀ 9 síwájú. Ó ní, ṣùgbọ́n ọkùnrin kan wà tí a ń pè ní Símíọ́nì, tí tí máa ń ṣe oṣó ní ìlú náà, tí sì máa ń jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. Àmọ́ wípé ènìyàn ńlá kan ni òun, ẹni tí gbogbo wọn bọlá fún, àti èwe àti àgbà, ń wípé ọkùnrin yìí ní agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. Ní ẹsẹ̀ 11, òní wọ́n sì bọlá fún, nítorí ọjọ́ pípẹ́ ni ó ti ń ṣe oṣó sí wọn. Ní ẹsẹ̀ 12, ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, àbáptísì wọn, àti ọkùnrin àti obìnrin. Ní ẹsẹ̀ 13, Simeoni fúnra rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú. Nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípì jókòó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípì ṣe. Ẹnu sì yá. Nígbà tí àwọn àpọ́sítélì tí ó wà ní Jerusalem sì gbọ́ pé àwọn ará Samaria ti gbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù àti Jòhánù sí wọn, àwọn ẹni tí ó sì ń gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀, kí wọn kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Àyànfẹ́, ẹ jẹ́ n súré lọ sí ẹsẹ̀ 17. Onígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Nígbà tí Símónì sì rí i pé gbígbé ọwọ́ lé ni àti ọwọ́ àwọn àpọ́sítélì fi ẹ̀mí mọ́ fún ni, ó fi owó lọ̀ wọ́n. Ní ẹsẹ̀ 19, ó wá ní ó wí pé, ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ní ẹsẹ̀ 20, ẹ wá wo èsì tí Pétérù fún Símíọ́nì Oṣó ní àyín. Ó ní, ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé, kí owó rẹ̀ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédé níwájú Ọlọ́run. Verse 22, nítorí náà ronúpìwàdà ìwà búburú rẹ yìí, kí o sì gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run, bóyá yóò dárí ète ọkàn rẹ jì ọ́. Àyànfẹ́, ẹ jẹ́ ń dá a dúró kí n dá a lé ní ẹsẹ̀ 22. Lónìí, kí la fẹ́ ṣàgbéyẹ̀wò dáadáa nípa rẹ̀? Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣáájú wípé Àwọn ènìyàn bíi Símíọ́nì oṣó pé wọ́n máa jọ ènìyàn Ọlọ́run, wọ́n á fi ara wọn hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wọ́n á fi ara wọn hàn gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, ṣùgbọ́n tí ó sì rí bẹ́ẹ̀. Mo jẹ́ kí ẹ mọ̀ wípé àwọn tí ó jẹ́ wípé agbára ni wọ́n máa ń wá, bí wọ́n ṣe máa fi agbára da àwọn èèyàn láàmú, bí wọ́n ṣe máa lo oṣó wọn, bí wọ́n ṣe máa pa idán lóríṣiríṣi. Ẹ̀rí wípé a kà á jáde ńbẹ̀ nítorí wípé ó jókòó ti Fílípì lẹ́yìn ìgbà tó gbàgbọ́ tán, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ó ń ti ọwọ́ Fílípì ṣe, ó ń understudy ẹ̀, ó ń wò pé irú agbára wo ló ń lò. Ó gbàgbọ́ pé agbára kan wà tó ju tòun lọ ní tòótọ́, ṣùgbọ́n ṣé torí pé ó fẹ́ ìgbàlà ọkàn ni ó ṣe gba Jésù gbọ́ ni? Ǹjẹ́ torí ṣé ó fẹ́ di àtúnbí ló ṣe gbàgbọ́ ni? Rárá, ó gbàgbọ́ nítorí wípé ó rí wípé agbára èyí tí Fílípì èyí tó lò ó ju agbára tòun lọ. Lóòótọ́ ni, bí irin méjì bá kanra wọn, nǹkan ó tẹ̀ fún kan. Òtítọ́ ni wípé agbára Jésù ju gbogbo agbára ayé lọ, agbára Jésù ju agbára òkùnkùn lọ. Òtítọ́ ni pé agbára Jésù ju agbára Sàtánì lọ. Òtítọ́ ni wípé kò tún sí agbára mìíràn lẹ́yìn agbára tí a ti fún Jésù Kristi. Ìwé Mọ́sá àti fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé Jésù wípé gbogbo agbára tí ń bẹ láyé àti lọ́run láti fi fún mi. Torí náà gbogbo agbára abẹ́ ìṣàkóso Kristi Jésù ni wọ́n wà. Kò tún sí agbára kan tí ó tayọ ti Jésù Kristi Olúwa wa. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Èrèdí tí Fílípì fi wá gbàgbọ́ òun ni wípé orí agbára kan tó ju agbára tirẹ̀ lọ. Ó sì ń wò, ó sì wòye wípé kóun náà update, kó upgrade ara rẹ̀ ni. Ó rí wípé agbára oṣó òun kò fi bẹ́ẹ̀ jẹ́ wọ́n mọ́, torí pé àwọn ará Samaria, ẹ rí pé ọjọ́ pípẹ́ ló ti ń fi oṣó dà wọ́n láàmú. Bíbélì sọ pé ọjọ́ pípẹ́ ló ti ń fi agbára oṣó ẹ̀ ló ti ń fi ṣe oṣó sí wọn. Bí ẹ bá wò ní ẹsẹ̀ 11, òun ni wọ́n sì bọlá fún torí ọjọ́ pípẹ́ ni ó ti ń ṣe oṣó sí wọn. Wọ́n bu ọlá fún torí pé ọjọ́ pípẹ́ ló ti ń ṣe oṣó sí wọn. Ṣùgbọ́n nígbà tí agbára Kristi dé, nígbà tí a mú ìhìnrere Kristi, mo wí fún ẹ̀yin ajíhìnrere àti ẹ̀yin oníwàásù ọ̀rọ̀ Ọlọ́run wípé kò dìgbà tí ẹ bá ń wàásù iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, kò dìgbà tí ẹ bá ń fa gidi sọ wípé ẹ fẹ́ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó tó ṣe. Nínú ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ náà ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wà. Nínú ìwàásù ìhìnrere Kristi Jésù, nínú rẹ̀ náà ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wà. Mo sì jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé iṣẹ́ ìyanu àkọ́kọ́ tí ó sì lágbára ju gbogbo iṣẹ́ ìyanu lọ, òun ni iṣẹ́ ìyanu ìgbàlá ọkàn. Mo ní ǹjẹ́ kì í wá ṣe ìyanu bí ẹni tí a ti pè lọ́mọ ègbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá di ọmọ Ọlọ́run, ẹni tó yẹ kó lọ sọ́run àpáàdì ṣùgbọ́n tá a yíjú ẹ̀ padà pé máa lọ sínú ìyè ayérayé? Kò tún sí ìyanu tó ju eléyìí lọ, kò tún sí iṣẹ́ àmì tó ju eléyìí lọ, kò tún sí iṣẹ́ agbára tó ju eléyìí lọ. Òun ni iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ó ga jùlọ. Gbogbo àwọn iṣẹ́ àmì tó kù, ẹ̀ alájú afọ́jú ni, ají òkú dìde ni, ẹ̀yìn àgàn ẹ̀ ó dọlọ́mọ ni, oníròbìnújẹ́ ó fọ̀fáyọ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹni tó ti jẹ́ wípé nígbà kan rí kò tiẹ̀ rówó, kò níṣẹ́ lọ́wọ́ tó do níṣẹ́, ẹni tó jẹ́ wípé kò lè bùkèlè tẹ́lẹ̀ tí ò rówó tí ò fi róúnjẹ jẹ, ṣùgbọ́n tọ́lọ́run sọdọ̀ lọ́rọ̀ tó sọdọ̀ lówó, tí ẹni tí ò lè kàwé tó ríwèé kà, gbogbo wọ̀nyí náà ìyanu ni. Ṣùgbọ́n àwọn ìyanu lábẹ́ ìyanu ńlá tí a pè ní ìgbàlà ọkàn ni. Mo wí fún yín pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára tó tóbi jù tá a kò rírú rẹ̀ rí tí ò tún sí míì tó tún tayọ jù lọ, òun náà ni iṣẹ́ àmì ìgbàlà ọkàn, iṣẹ́ ìyanu ìgbàlà ọkàn. Eléyìí náà ni ó ga jùlọ. Àyànfẹ́, ní tá a ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí tí mo fẹ́ kí ẹ yẹra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó dáadáa, àwọn ni pé àwọn míì tẹ́ ẹ mọ̀ nípa àwọn èèyàn bíi Símíọ́nì Oṣó, òun ni wípé they are antichrist, aṣòdì sí Kristi ni wọ́n, aṣòdì sí Kristi. Símíọ́nì Oṣó, ẹ rí wípé gbogbo ògbà tí ó ń ṣe oṣó sí wọn yẹn, he was working contrary to the will of God. He was working contrary to the will of Christ. Jésù ni a fún ní agbára, òun la fún ní gbogbo ògo, gbogbo ọlá, òun la fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Pẹ̀lú orúkọ Jésù Kristi kí gbogbo eékún kí ó máa wólẹ̀, pẹ̀lú orúkọ Jésù Kristi kí gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ agbára, kí wọ́n wípé òun lolúwa àtolùgbàlà, kí gbogbo wọn, òun ní ẹni tí ó yẹ kí a bu ọlá fún. Kò tún sẹ́lòmíì tó yẹ a bu ọlá fún ju Kristi Jésù ọmọ Ọlọ́run lọ nínú gbogbo ẹni tí ó wá sínú ayé. Kò tún sí wòlíì kan, kò tún sí ènìyàn kan tó yẹ kí a bu ọlá fún jù bí kò ṣe Jésù Kristi olùgbàlà. Ṣùgbọ́n ẹ wo Símíọ́nì ní àyín, gbogbo àwọn ará Samaria ń bu ọlá fún, wọ́n ń fògo fún, wọ́n tiẹ̀ ń pè ní, wọ́n ní ọkùnrin ni wọ́n ń pè ní agbára Ọlọ́run tí à ń pè, wọ́n ní ọkùnrin ní agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. So wọ́n gbé Símíọ́nì sí ipò Jésù, ó wrong. Wọ́n gbé Símíọ́nì sí ipò ọmọ Ọlọ́run.
Wọ́n gbé àwọn olóṣó, àwọn oṣó, àwọn alálùpàyídà, àwọn magician, wọ́n ti wá gbé wọn sókè torí wípé wọ́n ní àwọn agbára tí wọ́n fi ń pa àwọn idán bíi mélòó kan. So tí wọ́n bá ti wá pa idán fáwọn ènìyàn, yóò wá jẹ wọ́n. Wọ́n á máa pè wọ́n ní wòlíì, wọ́n á pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n á pè wọ́n lólùṣọ́ àgùntàn. Wọ́n ní bàbá onísọjí kan ṣẹ̀ṣẹ̀ wọ àdúgbò wa wá, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wọ̀lú wá, wọ́n ní àṣẹ ló mì tìtì lẹ́bàá rẹ̀. Àwọn èèyàn tí wọ́n máa rán kẹ̀tí kẹ̀tí tẹ̀lérú wọn lẹ́yìn, tí wọ́n sì mọ source agbára wọn, tí wọ́n mọ orísun agbára tí wọ́n ń lò. Àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó, ẹ ṣọ́ra. Àwọn attributes wọn láti ń gbé yẹ̀wò láti bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn wá. Àwọn tá a gbọ́dọ̀ mọ̀ nípa wọn pé wọ́n jẹ́ ẹni tí ó máa ń tí ó jẹ́ wípé ohun ti ara, ohun ayé yìí, ó máa ń jọ wọ́n lójú gan. Their love for material things is very high. Wọ́n máa ń fẹ́ ohun ayé. Mo jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó, olè ni wọ́n. Àwọn ènìyàn bíi Júdásì nìyẹn, àwọn tán fẹ́ràn owó. Mo ti mú ẹ̀kọ́ yẹn wá fún yín ní orí ètò yìí tẹ́sí ti gbọ́. Mo jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn eléyìí, they are with fake repentance. Ìgbàlà wọn ò dájú, ṣùgbọ́n wọ́n dàbí ọgbọ́n wípé àwọn ti gbàgbọ́. Bí Símíọ́nì Oṣó náà ṣe dàbí ọgbọ́n, ó tiẹ̀ kú ṣèrìbọmi gan. So mo ní kí eléyìí kó má wàá jẹ́ kó má ṣàfihàn wípé bí àwọn ti mọ Ọlọ́run tòótọ́, pé wọ́n ti gbàgbọ́. Ẹ gbọ́dọ̀, torí kì í ṣe gbogbo ẹni tó ṣèrìbọmi ló mọ Ọlọ́run. Kì í ṣe gbogbo ẹni tó jẹ́ wípé ó sọ wípé ọ Kìrìsìtẹ́nì ni mí ni Kìrìsìtẹ́nì. Kì í tiẹ̀ ṣèwọ gan ló sọ wípé Kìrìsìtẹ́nì ni ọ́. Ìwà àtìṣe rẹ ni ó fi hàn pé bí a Kìrìsìtẹ́nì ni ọ́. Kristi gan ni ó fọwọ́ rẹ̀ sọ̀yà wípé ọmọ mi leléyìí. Bí o bá gba Jésù, bí Jésù kò bá tí ì gbà ọ́, a jẹ́ pé ìgbàlà rẹ ò tí ì dájú. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n sọ wípé, "Mo ti gba Jésù lólúwa àtolùgbàlà," ṣùgbọ́n ẹbí wọn léèrè pé, ǹjẹ́ Jésù gbà ọ́ bí? Bí Jésù kò bá tí ì wá gbà ọ́, a jẹ́ wípé gbígba Jésù rẹ òfegè ni. Gbígba Jésù rẹ kò tí ì nítumọ̀. Gbígba Jésù rẹ kò tí ì síbì kankan tó yọrí sí, kò tí ì yọrí sí àlàáfíà, kò tí ì yọrí sí ìyè, torí pé Jésù gbọdọ̀ gbà ọ́. Torí pé Jésù ò tí ì gba Símíọ́nì ní àyín, Símíọ́nì Oṣó. Kí nìdí tí Jésù ò tí ì fi gbà á? Òun ni wípé kò tí ì ní ìpín. Ẹ rí wípé àwọn àpọ́sítélì sọ fún pé ìwọ kò ní ìpín, ó ní ìpín nínú tó tiẹ̀ ń béèrè fún yìí. Ó ní ṣùgbọ́n Pétérù dá lóhùn ní ẹsẹ̀ 20 ni wo, lẹ́sẹ̀ 20 ni mò ń kà ń wo. Ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé kí owó rẹ̀ ṣègbé pẹ̀lú rẹ̀, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Ẹni tí ó fẹ́ gba Jésù lólúwa àtolùgbàlà, ó gbọ́dọ̀ jọ̀wọ́ ara rẹ̀ wípé Jésù ló ń gbani. Kò ní sọ wípé owó lòun fẹ́ fi bribe Jésù. Ẹni tó bá rò bẹ́ẹ̀, àwọn olówó kan wà bẹ́ẹ̀ pé nígbà bá náwó mi dáadáa, tí n bá kọ́ ìjọ Ọlọ́run, ò fẹ́ fowó ẹ̀jẹ̀, ò fẹ́ fi kọ́lé fún Ọlọ́run, oṣù àrò pé yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Nígbà tó mọ iye àwọn èèyàn tó ti fi ṣòwò, ó mọ iye àwọn ẹ̀mí tó fi ní owó tó ní yẹn, ó mọ iye èrú tó ṣe kó tó kó ọrọ̀ àti dúkìá tó níjọ. Ó wá ní irú dúkìá bẹ́ẹ̀, irú owó bẹ́ẹ̀, màá wá lọ ná sílé Ọlọ́run dáadáa, èmi yóò wá bá ni ó bá jẹ́ ìtẹ́wọ́gbà. Rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó nìyẹn, àwọn tí wọ́n rò wípé wọ́n lè fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Èrèdí tí Jésù fi gbà nìyẹn, torí Jésù wá àwọn tí ó wá, tí ó yọ̀ǹda ara wọn, àwọn tí ó kọ ayé sílẹ̀, àwọn tí ó kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀, àwọn tí ó yọ̀ǹda ayé wọn pátápátá pé Jésù, èmi rèé, gbà mí pátápátá. Àwọn tí ò ní ro ti owó tí wọ́n ní, tí wọn ò ní ro ti ipò tí wọ́n ní, tí wọn ò ní ro ti ní tí wọ́n jẹ́ nínú ayé, ṣùgbọ́n tí wọ́n yọ̀ǹda ara wọn pátápátá. Ṣèbí ọmọ tó bá yọ̀ǹda ara rẹ̀, tó bá ṣípá báyìí, ṣèbí òun náà lòbí máa ń gbé. Ṣùgbọ́n ọmọ tó bá káwọ́ rẹ̀ mọ́ra, ṣe òbí á máa gbérú rẹ̀ bí? Ọmọ tó bá ṣípá náà lòbí máa ń gbé. Ẹni tó bá ṣípá, tó bá jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, òun náà ni Jésù máa ń gbà. Ẹni tí ò bá ti wá jọ̀wọ́ ara rẹ̀, á jẹ́ wípé Jésù ò ní gbà. Gẹ́gẹ́ bí Júdásì ò ṣe jọ̀wọ́ ara rẹ̀, ohun ayé yẹn náà ló wà lọ́kàn rẹ̀. Gẹ́gẹ́ bí Démà bí ò ti jọ̀wọ́ ara rẹ̀ nígbà kan rí, ẹ̀rí wípé Paul àpòsílẹ̀ sọ̀rọ̀ dáadáa nípa Démà. Arákùnrin ni Démà olùfẹ́, ó mà ń kí yín. Ṣùgbọ́n nígbà tó dá àárín kan, gbogbo ohun tí Démà fẹ́ dà láyé, gbogbo àwọn tí Sàtáánì fi hàn Jésù nígbà kan pé wò ó, tó bá forí balẹ̀ fún mi, gbogbo ọlá, gbogbo ògo tó wà nínú ayé. Ta ló wí fún Sàtáánì pé òun ló ní ọrọ̀, tó ní ògo, tó ní gbogbo ohun tó wà ńbẹ̀? Bèbí Ọlọ́run ló dá gbogbo wọn. Ó wá wí fún Jésù pé bó bá lè forí balẹ̀. Ó tún parọ́. Ẹ mọ̀ wípé bàbá irọ́ òun ni Sàtáánì jẹ́. Ó tún parọ́ níwájú Jésù ọmọ Ọlọ́run wípé gbogbo ohun tó wà láyé, pé gbogbo ògo, gbogbo ọlá, gbogbo owó, gbogbo ìbùkún, pé Ọlọ́run ti fi, ó ti fi òun sí, pé ó ti fi sí ìṣàkóso, pé Ọlọ́run ti fi fóun, pé òun ó wà fi fún Jésù. Níbo lọlọ́run ti fi fún Sàtánì? Níbo ni Ọlọ́run ti pe Sàtánì jókòó tó sọ wípé wò, mo bù wọ́n ní ayé, mo bù wọ́n ní gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ọrọ̀ tó wà ńbẹ̀? Níbo lọlọ́run ti wí fún Sàtánì bẹ́ẹ̀? Ọlọ́run ò wí fún, ṣùgbọ́n bàbá ẹ ti kú mọ̀ pé onírọ́ ni. Láti ìpìlẹ̀ṣẹ̀ wá ní ti máa ń purọ́, láti ìpìlẹ̀ṣẹ̀ wá ló ti jẹ́ èké. Ó ti wá ń purọ́ níwájú Jésù ọmọ Ọlọ́run. Jésù tó jẹ́ wípé bí a ti dá ayé, bí a ti dá ọ̀run, ó ṣojú ẹ̀, ó mọ̀ sí. Ṣe bóun gan lọ̀rọ̀ tá fi dá ayé, pé bí òun gan lọ̀rọ̀ tá fi dá ohun gbogbo, gbogbo rẹ̀ ní Kristi kúkú mọ̀ sí. Sàtánì bá tó ń purọ́ níwájú Jésù. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fún Démà. Èyí tí Sàtánì ò rí ṣe lọ́dọ̀ Jésù, Ó rí ṣe lọ́dọ̀ Démọ̀. Démọ̀ náà sì gbà láti bá ayé ìsinsìnyí lọ. Ó gbà, Sàtáánì tàn jẹ, ẹ̀tàn jẹ, gẹ́gẹ́ bí ó ti máa ń lu àwọn ẹlẹ́tàn lónìí, bí àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Ẹ ṣọ́ra kẹ́ má bàa bọ̀ sí páńpẹ́ wọn. Mo wí fún yín pé àwọn aṣòdì sí Kristi ni àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Wọn kì í ṣe ti Kristi, wọn kì í ṣe ti Kristi, ṣùgbọ́n wọ́n máa sọ wípé ti Kristi làwọn. They are angels of darkness transforming to angels of light. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àwọn áńgẹ́lì òkùnkùn ni, ṣùgbọ́n tí wọ́n fi ara hàn bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Kọ́ríńtì kejì, orí 11, ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14. The book of Second Corinthians chapter 11 verse 13 to 14. Nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni àwọn èké àpòstélì, àwọn ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀tàn, tí ń pa ara wọn dà di àpòstélì Kristi. We have many of them now. Àwọn tí ó yíra wọn padà. Ẹ wo, wọ́n lè wọṣọ ẹ̀kan, wọṣọ bí olórí àlùfáà. Ẹ lè mọ rí wọn, wá wọṣọ bíi wòlíì, wọ́n lè wọṣọ bíi bíṣọ́ọ̀bù. Ẹ wo, wọ́n lè gbéṣẹ́ ní bíṣọ́ọ̀bù náà sọ́rùn, wọ́n lè dáde bíṣọ́ọ̀bù, ṣùgbọ́n kò túmọ̀ sí pé bíṣọ́ọ̀bù ní tòótọ́ ni wọ́n. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo ní ìsìn ni wọ́n ti ń gbàṣọ wòlíì wọ̀ sọ́rùn, tó rọ́ mọ̀ pé kò sí ẹni tí ó wà á nájà lọ́dọ̀ babaláwo. Wọ́n sì mọ̀ wípé orúkọ Jésù, pé orúkọ tí òkùnkùn bẹ̀rù ni, orúkọ tí gbogbo ayé ń wárìrì fún ni, torí wípé Ọlọ́run ti gbé orúkọ náà ga gidigidi. Ẹ̀rí pé mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9, wípé Ọlọ́run sáà ti fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé lórúkọ Jésù kí gbogbo eékún kí ó máa wólẹ̀. So orúkọ tí àti ayé àtọ̀run tó ń bọ̀ láàfún ni. Ó ní àtàwọn ẹ̀mí tó ń bẹ lọ́run, àtàwọn tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, gbogbo ẹ̀mí, gbogbo ohun tọ́lọ́run dá tó lẹ́mìí pátá, àti áńgẹ́lì àtènìyàn, àtàwọn wín, àtèyí tá a lè fojú rí, àtèyí tá a fojú rí, àtàwọn ẹranko, gbogbo wọn ni wọ́n ń bu ọlá fún orúkọ Jésù. Orúkọ tó ga jùlọ nìyẹn. Ọlọ́run ló gbé orúkọ yẹn ga. Ọlọ́run ló pọ́n orúkọ náà lé. Ọlọ́run ló fi orúkọ náà sí ipò tó wà. So torí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òkùnkùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé oníṣẹ́ Sàtáánì ni wọ́n, àwọn ajíhìn búburú ti Sàtáánì, àwọn tí Sàtáánì ti plot káàkiri sí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tí ó ti kó wọn síbì kọ̀ọ̀kan. Wọ́n wà lọ́jà, wọ́n wà láyìíká yín, wọ́n wà ládùúgbò yín, wọ́n wà nílé yín, nínú mọ̀lẹ́bí. Sàtáánì ti plot àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé kí wọ́n lè yí àwọn ọmọ Ọlọ́run lágbo dàáná, láti lè wá tàn wọ́n jẹ, láti fi jújú bò wọ́n lójú. Ẹ̀yin lẹ́wàá jẹ́ ọlọ́gbọ́n bí ejò, lẹ́jọ́ oníwà tútù bí àdàbà. Ẹ̀yin lẹ́ farabalẹ̀ dáadáa, torí bójú bá farabalẹ̀ á mà rí mú. Àyànfẹ́, bí ẹ bá lè farabalẹ̀ dáadáa, tẹ́ ẹ̀ máa bẹ́ gìjàgìjà gírí, kẹ́ má bàa bẹ̀ sínú iná, kẹ́ má bàa bọ́ sọ́wọ́ àwọn gbájúẹ̀ ìránṣẹ́ òkùnkùn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn ayédèrú ìránṣẹ́ Ọlọ́run, kẹ́ má bàa bọ́ sí wọn lọ́wọ́ ni àṣẹ ń ké tantan o ní àkòrí ìṣe wa tí a sì ń bára wa sọ̀rọ̀ nínú rẹ̀, tá à ń kẹ́kọ̀ọ́ ní abẹ́ àkòrí gbòòrò yìí pé ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Àyànfẹ́, ní ìwé Kọ́ríńtì kejì orí 11 yìí, ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14, mo ti ka ẹsẹ̀ 13 rẹ̀ fún yín pé nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni àwọn èké àpòstélì, àwọn ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀tàn, iṣẹ́ ẹ̀tàn ni wọ́n ń ṣe, tí wọ́n ń pa ara wọn dà di àpòstélì Kristi. Àwọn aláwo, àwọn tán lágbára mọ̀mí wọ̀ta, àwọn tán lágbára òkùnkùn, àwọn onídán, àwọn alálùpàídà tí wọ́n wá sọ wípé àwọn ti di àpòstélì Kristi. Ní ẹsẹ̀ 14, kì í sì ṣe ohun ìyanu, nítorí Sátánì fúnra rẹ̀ ń pa ara rẹ̀ dà di áńgẹ́lì ìmọ́lẹ̀. Ẹ ti rí wípé it is no longer a new thing, it is no longer a surprise. And no marvel, for Satan himself is transformed into an angel of light. Bí Sátánì bá lè yíra rẹ̀ padà sí áńgẹ́lì ìmọ́lẹ̀, mélòó mélòó wá ní bí Sátánì fúnra rẹ̀ bá lè yíra rẹ̀ padà pé òun ìmọ́lẹ̀, òkùnkùn sí ní, mélòó mélòó wá ní àwọn áńgẹ́lì rẹ̀, àwọn áńgẹ́lì Sátánì, àwọn áńgẹ́lì òkùnkùn. Wọ́n á máa yíra padà, wọ́n á máa sọra wọn di áńgẹ́lì ìmọ́lẹ̀. Ẹ gbọ́dọ̀ mọ eléyìí dájú dáadáa pẹ̀lú wọn pé the angel of darkness transforming into the angel of light, into the angel of light. Àwọn ènìyàn bíi Élímà oṣó, àwọn mìíràn tẹ́ gbọ́dọ̀ mọ̀ ní attributes wọ́n jọra, characteristics wọ́n jọra gan.
Ìwàsí wọn, ìṣesí wọn, ó máa ń jọra, torí wípé ènìyàn Sàtánì ni wọ́n, torí pé inú ẹgbẹ́, inú òkùnkùn kan náà ni wọ́n ti jọ wọ́n jọ wà. Èdè èrèdí nìyẹn wọ́n jọ máa ń lo àwọn èdè kan, àwọn èdè awo kan tí wọ́n máa fi gbéra wọn lẹ́sẹ̀, torí wípé ìkankan náà ni wọ́n. Èṣù náà ni òun ni bàbá wọn, òkùnkùn náà ni bàbá wọn, Sàtánì náà ni bàbá wọn. So ibikíbi tí wọ́n bá wù kán wà, orúkọ èyíkéyìí tó lè wù kán jẹ́, department èyí tó lè wù kán fọ̀ sí, ẹnìkankan náà ni wọ́n ń ṣiṣẹ́ fún, tí ń ṣe Sàtánì. Àyànfẹ́, wọn a máa yíra wọn padà bí èèyàn bíi Élímọ̀ oṣó. Ẹjá wo ìtàn Élímọ̀ oṣó náà, ẹni tó dàbí Símíọ́nì oṣó, ẹni tẹ́ gbọ́dọ̀ ṣọ́ra fún, ẹni tí a ń pè ní Bá Jésù nínú ìwé Ìṣe Àpòstélì orí 13, Ìṣe Àpòstélì orí 13, ẹjá wo ẹsẹ̀ 6 rẹ̀. Nígbà tí wọ́n sì la gbogbo erékùṣù jáde Páfò, wọ́n rí ọkùnrin kan, oṣó wòlíì èké. Ẹgbọ́n, oṣó wòlíì èké Júù, orúkọ ẹni tí ń jẹ́ Bá Jésù. Ẹ wò ó àyànfẹ́, mo ń sọ fún yín wípé àwọn èké arákùnrin, ẹ rí pé lọ́sẹ̀ tó kọjá mo wí fún yín pé they are very dangerous. Mo ní these false brethren are dangerous. Ẹ gbọ́dọ̀ jẹ́ ń wà àárín yín wá, tó má dẹ̀ ti wà láàárín yín, ẹ farabalẹ̀ láti study dáadáa. Ihun tí wọ́n wá ṣe ni wípé wọ́n wá kíyèsí òmìnira yín, wọ́n wá ń ṣọ́ àwọn ibi tí ẹ kù sí kí wọ́n bá tún lè dá yín padà sínú ìdè. They came to spy. They are false brethren who came to spy, whose objectives are to bring people into bondage. Òun la ṣe ka ìwé Galatia orí 2 ẹsẹ̀ 4 ní ọ̀sẹ̀ tí ó kọjá. Mo sì ń sọ fún yín pé beware and stand fast in the liberty of Christ so that you will not be entangled again with the yokes of bondage. Kí wọ́n má bàa tún di ẹrù, ẹrù ẹ̀ṣẹ̀, ẹrù wíwo, ẹrù ayé, ẹrù ìgbèkùn, ká má bàa tún dìbò Ọlọ́run, ká má bàa tún di àjàgà ẹrù bọ̀ Ọlọ́run. Ẹ kíyèsára, torí wípé n tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Mo sọ wípé they are very dangerous. Èké arákùnrin ni wọ́n. Ẹ wo Élímọ̀ náà ń bí, ẹ wo ọkùnrin kan tí wọ́n ń pè ní Bá Jésù, èké arákùnrin. Nígbà tí wọ́n sì la gbogbo erékùṣù jáde Páfò, wọ́n rí ọkùnrin kan, oṣó wòlíì èké Júù, orúkọ ẹni tí ń jẹ́ Bá Jésù. Oṣó tó sọra rẹ̀ di wòlíì, ṣùgbọ́n wòlíì kọ́, wòlíì èké ni. Ọmọ Júù sì ni o. Ẹ̀yin lè rò wípé ẹjọ́ ń lọ ṣọ́ọ̀ṣì, àìmọye aláwo tí ń lọ ṣọ́ọ̀ṣì tẹ́ rò pé ó ti gbàgbọ́ tí ó sì ti gbàgbọ́. Àyànfẹ́, àìmọye àwọn ènìyàn bẹ́ẹ̀, àìmọye àwọn oníjàgídíjàgan ẹ̀sìn tẹ́ rò wípé wọ́n ti gbàgbọ́ ṣùgbọ́n tí wọn ò tí ì gbàgbọ́, tó jẹ́ wípé wọ́n wá kíyèsí òmìnira yín ni láti lè rí wípé wọ́n mú yín padà sínú ìgbèkùn. Ní ẹsẹ̀ 7, ó ní ẹni tí ó wà lọ́dọ̀ Sájíù Pọ́ọ̀lù baálẹ̀ ìlú náà, amòye ènìyàn, òun náà ni ó ránṣẹ́ pé Bánábà òun Sọ́ọ̀lù, ó sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Élímà oṣó náà, ẹ máa gbọ́ o, ẹ máa wo iṣẹ́ tí wọ́n ṣe o. Mo sọ fún yín wípé olùdènà ni wọ́n. Mo sọ fún yín pé they are antichrist, aṣòdì sí Kristi ni wọ́n. They are antichrist, aṣòdì sí Kristi. Ohun tó bá ti jẹ́ ti Kristi, tó jẹ́ ti, torí ohun tó bá jẹ́ ti Kristi, ti Ọlọ́run ni. Èrèdí ni ẹtí bẹ́ẹ̀ ni ṣe pè é ní Kristi ti Ọlọ́run, the Christ of God, Kristi ti Ọlọ́run. Gbogbo tí Kristi ń ṣe, àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, látọ̀dọ̀ bàbá rẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá rí ohunkóhun tó bá ti lòdì sí Kristi, ó lòdì sí Ọlọ́run nìyẹn o. Tó bá ti rí ohunkóhun tó tako ìrere Kristi, ọ̀tá Ọlọ́run ni o. Tó bá ti rí ohunkóhun tó yàtọ̀ sí ẹ̀kọ́ Kristi, oh my God, whatsoever that is contrary to the doctrine of Christ, it is not of God. It is an enmity with God. Kò ní ṣe pẹ̀lú Ọlọ́run mọ́, ó ti tako ti Ọlọ́run. Ohunkóhun tí ó bá ti lòdì sí ẹ̀kọ́ Kristi, tó lòdì sí doctrine Kristi, kì í ṣe ti Ọlọ́run mọ́, ọ̀tá Ọlọ́run ni. Such is called Antichrist. Élímọ̀ oṣó, ẹ mọ̀ wípé aṣòdì sí Kristi ni, Antichrist ni, and that's what he did. Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 7, ní ẹni tí ó wà lọ́dọ̀ Sájíù Paul baálẹ̀ ìlú náà. Baálẹ̀ ìlú náà yìí, this Sergius, this deputy of the country, Sergius Paulus, a prudent man who called for Barnabas and Saul and desired to hear the word of God. Ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run gbé wọn lọ́kàn, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ kúrò ní ipò tí wọ́n wà. Wọ́n rí wípé tí wọ́n ń ṣe yìí ò tọ̀nà, kò dáa, ṣùgbọ́n wọ́n wẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́, wọ́n wẹ́ni tí ó wàásù ìrere Jésù fún wọn. Àwọn kan wà ládùúgbò yín sàmà tó jẹ́ wípé àwọn ìpolongo ìrere Kristi tí àwọn tí wọ́n máa ń jáde láràárọ̀ tí à ń pè ní morning cry, àwọn akígbe ìgbàlà Tá a máa ń jíṣe láràárọ̀ yẹn, ó ń ṣe ayé ọ̀pọ̀lọpọ̀ ní ire. Ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ wípé ẹ̀rù ń bà á gan, toró mọ̀ wípé ìdílé ibi tóun ti jáde wá, bóun bá sọ fún wọn pé òun lọ chọ́ọ̀chì, àbí wọ́n bá kẹ́fíùn pé òun lọ chọ́ọ̀chì, ó ṣeé ṣe kí wọ́n kọ̀ ọ́ lọ́mọ, ó ṣeé ṣe kí wọ́n kọ irú obìnrin bẹ́ẹ̀ láya, ó ṣeé ṣe kí wọ́n di pàǹpá gan kán tiẹ̀ lẹ̀ lóko kí wọ́n pa á, ó ṣeé ṣe kí wọ́n gbé lọ sílé ẹjọ́ wípé eléyìí ó ti fi ẹ̀sìn wálẹ̀, ẹ̀sìn bíi ibòmíì, àsìn àjòjì ló ń tẹ̀lé. Ó ṣeé ṣe kí wọ́n bàjà, tí ó sì mọ̀nà àgbà dé chọ́ọ̀chì, kò mọ̀nà àgbà débi tí a ti ń gbọ́rọ̀ òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tí ó wà máa retí tí ọ̀rọ̀ Ọlọ́run sì tí ò ń gbé ọ̀rọ̀ Ọlọ́run sì ń gbẹ́, tí ó ń wá àwọn tí ó wàásù rẹ̀ fóun. Èrèdí nìyẹn tó yẹ pé ẹ̀yin tí akígbe ìgbàlà, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fún morning cry yẹn, ẹ má tí ì sinmi, ẹ má tí ì sinmi. Ẹ lè jẹ́ kí ilẹ̀ ó máa mọ́ dáadáa ẹ̀ ń torí ààbò ẹ̀ kó tó di wípé ẹ jáde lọ wàásù ìrere, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn ló ń ṣe lóore o. Pé ẹ ń wàásù nínú mọ́tò yẹn, nígbà tẹ́ bá wàásù ìrere fún mi pé bí àìní Jésù ṣe jẹ́ òun lolùgbàlà aráyé, a rí ọkàn kan tàbí méjì tí ó ń bá pàdé, tí ó sì ń ṣiṣẹ́ ìyanu tí ó ga jùlọ tí à ń pè ní ìyanu ìgbàlà nínú ayé wọn láàrin ọjà. Nígbà tẹ́ bá wàásù ìrere Jésù fún wọn yẹn, ẹ̀yin ẹ má banújẹ́, don't be discouraged. A rí ẹnìkan tàbí méjì tí Kristi ń bá ọkàn rẹ̀ pàdé. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tí a pè ní deputy, the deputy of the country, Sergius Paulus, ẹni tí ó ń gbẹ ọ̀rọ̀ Ọlọ́run ń gbẹ, ó wá pe Bánábà, ó pe pé kí òun Sọ́ọ̀lù, Bánábà òun Sọ́ọ̀lù, pé kí wọ́n wá, ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ wo iṣẹ́ burúkú tí àwọn èké wòlíì máa ń ṣe. Ẹ máa kíyèsí wọn nínú ìjọ Ọlọ́run, ẹ máa kíyèsí wọn níbi ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run. Tí wọ́n bá rí ẹnìkan tí ó fẹ́ gbé bánà ọ̀rọ̀ Ọlọ́run dúró nínú ìjọ, wọn á fà á lulẹ̀, wọn ò ní fẹ́ gbọ́. Tí wọ́n bá ti rí ẹni tó ń wàásù ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀, tó ń wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní fẹ́ gbọ́. Wọn á máa irú ẹni bẹ́ẹ̀, wọn ò ní promote ẹ̀ láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run. Wọn á wò wípé eléyìí yóò tú wa láṣìírí, eléyìí yóò jẹ́ kí àwọn èèyàn, yóò jẹ́ kí wọ́n dòmìnira, torí wọ́n mọ̀ wípé Bíbélì tìkára rẹ̀, ọ̀rọ̀ Jésù Olúwa ti sọ wípé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín dòmìnira. So now they will now deprive you of that truth because they know that truth will surely set you free, and they don't want you to be free, so they will deprive you of the true word of God. Wọn ò ní jẹ́ kí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìmọ́lẹ̀ rẹ̀, wọn ò ní jẹ́ kó mọ́lẹ̀ sí ọ, wọn ò ní jẹ́ orí, torí wípé wọ́n fẹ́ ṣe ọ lẹ́rú síbẹ̀. So when they see people like that, they will make sure that they don't allow them to preach the true word of God. They won't allow them to allow such people to teach people the true word of God. Òun náà ní Élímọ̀ oṣó. Ẹ rí i pé ní ẹsẹ̀ 6, wọ́n pè é ní wòlíì, ṣùgbọ́n wòlíì èké. Wọ́n ní ọkùnrin kan, oṣó, wòlíì èké Júù, orúkọ ẹni tí ń jẹ́ Bá Jésù, Antichrist. Ó wá nígbà tí ṣáájú Pọ́ọ̀lù, baálẹ̀ ìlú náà, tí ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn, tó wá pé Bánábà òun Sọ́ọ̀lù pé kí wọ́n wá wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ẹgbọ́n ní ẹsẹ̀ 8. Ṣùgbọ́n Élímọ̀ oṣó náà, nítorí bẹ́ẹ̀ ni ìtumọ̀ orúkọ rẹ̀, ìtumọ̀ orúkọ Bá Jésù tẹ́ ń gbọ́ yẹn nìyẹn. Oṣó ọkùnrin yẹn, ìtumọ̀ orúkọ rẹ̀ náà ní Élímọ̀ oṣó. Ó ní ó takò wọ́n, ó ń fẹ́ pa baálẹ̀ ní ọkàn dà kúrò ní ìgbàgbọ́. Kò síṣẹ́ méjì tí àwọn ènìyàn bíi Simeon oṣó máa ń ṣe jù báyẹn lọ. Àwọn ènìyàn bíi Élímọ̀ oṣó, àwọn èké arákùnrin, àwọn èké wòlíì, àwọn èké olùṣọ́àgùtàn, ó fẹ́ yí ọkàn baálẹ̀ padà, ó fẹ́ yí padà pé kí ó má gba ìhìnrere gbọ́. Ẹ ṣọ́ra lọ́dọ̀ wọn o, àyànfẹ́. Wọ́n pọ̀ láyìíká yín, wọ́n pọ̀ káàkiri. Ẹ já lọ sínú ìwé ìrere Mátíù, ìwé ìrere Mátíù orí 24, ẹsẹ̀ 24, torí Jésù ti pè wá sákìyèsí rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pé kò yẹ kó jájòjì sí wa, ṣùgbọ́n ká jẹ́ ọlọ́gbọ́n bí ejò, ká mọ̀ o, ká mọ̀ dájú o. Ó tiẹ̀ wí fún wa ní ẹsẹ̀ 25 rẹ̀ pé ẹ wo, mo máa wí fún yín, mo máa ti wí tẹ́lẹ̀ fún yín. Ẹ jẹ́ n ka ẹsẹ̀ 24 sí ìsàlẹ̀. Ìwé ìrere Mátíù orí 24, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 24. Nítorí àwọn èké Kristi, ẹ máa gbọ́, nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọ́n sì fi àmì àti ohun ìyanu ńlá hàn, tó bẹ́ẹ̀ bí ó lè ṣeé ṣe, wọ́n tan àwọn àyànfẹ́ pàápàá. I want you to take note of this place. Mo fẹ́ kí ẹ kíyèsí ibi dáadáa. Èrèdí tẹ́ ṣe gbọ́dọ̀ ṣọ́ra gidi nìyẹn o. In fact, you must double guide yourself. Dídáàbò bora yín nínú Kristi yẹn, ẹ ń tẹ́ gbọ́dọ̀ múra sí gidi ni, torí ẹ gbọ́, ó ní Nítorí àwọn èké Kristi, and there shall arise false Christ. Ah, wọ́n mọ̀ fi wà jọ Kristi. Ẹ rò pé Kristi ni wọ́n. In fact, ẹ fi ẹni fẹ́ mọ̀ yàtọ̀ láàrin Jésù àtàwọn tá à ń sọ yìí. Ṣe lẹ́ ẹ tẹ̀ fẹ́ gbà pé, ah, ó dàbí ẹni pé deputy Jesus lélẹ̀? Irọ́ ni. Nítorí ó ní nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọ́n sì fi àmì àtohun ìyanu ńlá hàn, tó bẹ́ẹ̀ bí ó lè ṣeé ṣe wọ́n tan àwọn àyànfẹ́ pàápàá. Níbi tẹ́rù Ọlọ́run ti bà mí nìyẹn o. Ẹ wo Sergius Paulus, ẹ wo Ṣáájú Paulu, ẹni tí ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tí a lè pè ní pé ẹni tí ọkàn rẹ̀ fà sí Ọlọ́run. Ẹ sì wo bí Élímọ̀ Oṣó ṣe ń tako Paul òun Bánábà, tó ń tako Sọ́ọ̀lù Bánábà pé rárá o, ẹ lè lọ, ẹ ní lè wàásù. Ó fẹ́ yí ọkàn baálẹ̀ yẹn padà sí àìgbàgbọ́. Kò fẹ́ jẹ́ kó gbàgbọ́, fẹ́ yí ọkàn rẹ̀ padà kúrò nínú ìgbàgbọ́. Kò fẹ́ kó mọ Kristi Jésù. Ó sì pera rẹ̀ ní wòlíì, ó pera rẹ̀ ní iṣẹ́ tí àwọn ènìyàn bíi Simeoni Oṣó, àwọn èèyàn bíi Élímọ̀ Oṣó, iṣẹ́ tí wọ́n máa ń ṣe nìyẹn o. Àwọn ènìyàn bíi Bá Jésù, they are antichrist. Àwọn aṣòdì sí Kristi ni wọ́n. Àwọn èké Kristi, àwọn èké arákùnrin, àwọn èké wòlíì, wọ́n ń bẹ láyìíká rẹ̀, wọ́n ń bẹ níbi gbogbo. Ẹ ṣọ́ra kẹ́ má bàa bọ̀ sínú ìkẹ́kùn wọn. Ẹ ṣọ́ra kẹ́ má bàa bọ̀ sínú ìgbèkùn wọn, kẹ́ má bàa rán yín lọ́rùn ègbé, kẹ́ má bàa rán yín lọ́rùn àpáàdì. Torí èrè kí ni ó jẹ́ fún ènìyàn ó jẹ́ èrè gbogbo ayé yìí kó wá sọ ẹ̀mí rẹ̀ nù? Kí ni ó fi ṣe pàṣípààrọ̀? Ẹ̀mí rẹ̀ ló jẹ́ Jésù lógún o. Tó bá jẹ́ pé owó ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ṣe bí ìbá dáa. Tó bá jẹ́ pé dúkìá rẹ ni wọ́n gbà lọ́wọ́ rẹ, ṣe bí ìbá dáa. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ti lù ní jìbìtì owó, tó sì ti lù ní jìbìtì ara. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló mọ, ṣe bí ìbá dáa tán àbá ti ní lù ọ́ ní jìbìtì ọkàn. Ṣùgbọ́n kí wọ́n má bàa lù ọ́ ní jìbìtì ọkàn, mo ṣe ń kígbe tẹ̀tẹ̀ yìí o, torí wípé kò sí ní tó lè fi ṣe pàṣípààrọ̀ ọkàn rẹ o. Bí ọkàn bá ti lọ ṣègbè, ó ṣègbè náà nìyẹn o. Kò tún sí àtúbọ̀tán rẹ̀ náà ni pé ègbé ni, kò tún sí nǹkan míì tá a lè ṣe sí mọ́. Ẹ ṣọ́ra kẹ́ má bàa bọ̀ sí wọn lọ́wọ́. Ní ẹsẹ̀ 25, ó ní, wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. Nítorí náà, bí wọ́n bá wí fún yín pé, wò ó, ó wà ní aginjù, ẹ má lọ síbẹ̀. Wò ó, ó wà ní ìyẹ̀wù, ẹ má ṣe gbàgbọ́. Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná tí kọ láti ìlà oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Ẹ wò, lọ́jọ́ míì láàmú ẹ̀kọ́ wá ní bí ẹsẹ̀ 25. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀ o. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. Á sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́jọ́ míì dáadáa. Ẹ jẹ́ kí a wá lọ sínú ìwé, ẹ já wo ìwé Tẹsalóníkà kejì, orí 2 ẹsẹ̀ 9, Second Thessalonians, the book of Second Thessalonians. Kí lè mú ẹ̀kọ́ ìtorí afẹ́ mú wá sí ìdánudúró lónìí. The book of Second Thessalonians chapter 2, ẹ já wo verse 9 to verse 11. Àní o, ẹni tí wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ Sàtánì pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké. Ẹ wo, nígbà tí àwọn èké Kristi bá dé, nígbà tí àwọn èèyàn bíi Símíọ́nì Oṣó, tẹ bá rí wọn, àwọn náà máa ṣiṣẹ́ àmì o, wọ́n máa ṣiṣẹ́ ìyanu o, ṣùgbọ́n iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọn èké ni o. Àwọn ni ẹ̀rí tí wọ́n ṣe ìwòsàn fún yàn tí àìsàn wọn ò tún padà sí wọn lára, torí Jésù kèé wo ní sàn kẹ́ni náà tún padà gbúrú àìsàn òun mọ́. Àyànfẹ́, Jésù wí fún obìnrin tí ó do ní, ó ní fún mi lómi, ó ní omi tẹ́lẹ̀ ìgbéyàn bá ń bòǹgbẹ́ ó gbẹ́, ṣùgbọ́n èyí tèmi ó fún ọmú, òǹgbẹ kì í gbẹrú ẹni bẹ́ẹ̀ mọ́. Bàbá, màmá, ibi tẹ́ ti mọ̀ nìyẹn tẹ́ fi kíyè sára àwọn wòlíì èké, àwọn ènìyàn bíi Élímọ̀ Oṣó, àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó, àwọn ènìyàn tí wọ́n jẹ́ asòdì sí Kristi, àwọn èké arákùnrin, àwọn èké arábìnrin, àwọn èké wòlíì, àwọn èké olùṣọ́ àgùntàn. Bí wọ́n bá ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wúrúwúrú to the answer ni. Àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọn, iṣẹ́ èké ni, ìyanu èké ni, kìí ṣojúlówó ìyanu. Àwọn ni wọ́n mú nǹkan sá iṣẹ́ lára tí wọ́n tún mú kúrò. Nígbà tó bá wá kọ̀ tó tún wá bá wọn jọ́sìn mọ́, èyí tí wọ́n mú kúrò lára rẹ̀, wọ́n tún dá padà. Mélòó mélòó rú rẹ̀ tá a ti gbọ́ agbọ́ròyìn ọkùnrin kan nílùú èbó tán ní òun ló máa ń ta wọ́n lọ́fà, yóò fi nǹkan kan sí wọn lára àwọn òyìnbó. Nígbà tó gbá research náà tó mọ̀ wípé òun náà ní í ṣe wọ́n náà ní sì tún ń gbà wọ́n, ọkùnrin ọ̀nà bá rán lẹ́wọ̀n, ìwọ ló ń ṣe wá, ìwọ náà ló tún ń gbà wá. Àwọn èké wòlíì nìyẹn, ẹ ṣọ́ra. Ní ẹsẹ̀ 10, àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé, nítorí tí wọ́n kò gba ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n là. Àwọn tí wọ́n wá ń tàn jẹ lélẹ́yìí o. Àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé. Àwọn ẹ̀yin tẹ́ bá ti wá kọ̀ tẹ́ ẹ̀ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, kò síbi míì tẹ́ fẹ́ bọ́ sí ju ọwọ́ àwọn ènìyàn bíi Élímọ̀ Oṣó lọ. Kò síbi míì tẹ́ fẹ́ bọ́ sí ju àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó lọ. Mo wí fún yín níjẹjọ wípé níbi nínú ìjọ Ọlọ́run tí wọ́n ti ń kọ́ yín lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́, Tí wọ́n ti ń wàásù ìrere Kristi Jésù fún yín, tí wọ́n bá yín sọ̀rọ̀ lórí àtúbọ̀tán gbogbo ohun tẹ́ ẹ bá ṣe láyé, tẹ́ ń bá yín sọ̀rọ̀ wípé ohun tá a bá gbìn la ó ká, tẹ́ ń bá yín sọ̀rọ̀ wípé Jésù ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì pé kó tún wà rẹ ṣe, tẹ́ ń bá ọ sọ̀rọ̀ lórí bíbọ̀ Jésù lẹ́lẹ́ẹ̀kejì, ibẹ̀ ni o dúró sí o. Tí ìwọ bá wá ń sọ wípé rárá, wọn ò bá ọ sọ̀rọ̀ bí ó ṣe dolówó, bó ṣe dolókìkí, bó ṣe di gbajúgbajà, tó lóun ní dúró ń bẹ̀ mọ́, kọ́rọ̀ rẹ má bàa dàbí ẹni tó bọ́ sọ́wọ́ àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Kọ́rọ̀ rẹ má padà wàá yọrí sí pé ó wà lára àwọn èèyàn tí ó bọ́ sọ́wọ́ àwọn bíi bá Jésù o. Kọ́rọ̀ rẹ má bàa yọrí sí bí àwọn tí ó bọ́ sọ́wọ́ àwọn ènìyàn bíi èké wòlíì o. Àyànfẹ́, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra kẹ́ má bàa bọ́ sínú ìgbèkùn wọn. Ní ẹsẹ̀ 11, àti nítorí èyí Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọn kí ó lè gba èké gbọ́. Àwọn tí ò bá ti fẹ́ gbọ́ òtítọ́, èké ni wọ́n gbàgbọ́. Ọlọ́run á wá rán ìṣìnà sí wọn, àwọn fúnra ara wọn, torí pé wọ́n fẹ́ràn ìṣìnà, torí wọ́n fẹ́ràn èké. Ẹ já wo ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 13 kí lè mú ọ̀rọ̀ wá sí ìdánudúró. The book of Revelation chapter 13 verse 13. Ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó kẹ́ má bàa bọ́ sí wọn lọ́wọ́. Ó ní ó sì ṣe ohun ìyanu ńlá, àní tí ó fi mú iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ilẹ̀ ayé níwájú àwọn ènìyàn. Ẹ wo, àwọn kan ó wà bẹ́ẹ̀, àwọn èké, wọ́n mọ àti gbọ́rú rẹ̀ rí dáadáa, tí wọ́n pe iná, tí wọ́n sọ wípé kí iná máa jò lórí omi, wọ́n mú iná jáde lórí omi. Gbogbo wọn ni kì í máa ń ṣe ìyanu, ìyanu èké mọ̀ ni. Ẹ má mà torí bẹ́ẹ̀ gbàgbọ́ wípé ẹ Jésù náà ń lò, ẹ Jésù, agbára Jésù ló ń lò. Kò rí bẹ́ẹ̀, torí wípé àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó, àwọn asòdì sí Kristi, àwọn náà máa ṣe ìyanu tí ó fara pẹ́ ìyanu Kristi, ṣùgbọ́n tí ó sì jẹ́ wípé ìyanu èké ni. Wọ́n máa ṣe iṣẹ́ agbára, iṣẹ́ àmì tẹ́yìn gan yóò fi rò pé ó yẹ kẹ́ ẹ gbà wọ́n gbọ́. Rárá, kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ àmì àti iṣẹ́ agbára èké òun ni wọ́n ń ṣe. Mo kà á lẹ́ẹ̀kan sí ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 13. Ó sì ń ṣe ohun ìyanu ńlá, àní tí ó fi ń mú iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ilẹ̀ ayé níwájú àwọn ènìyàn. Ẹni tó bá ṣe irú ẹ̀ṣẹ̀ ẹ̀ nígbàgbọ́. Rárá, èké Kristi ni, kì í ṣe Kristi Jésù, kì í ṣe agbára Jésù. Mo wí fún yín tẹ́lẹ̀ o wípé kẹ́ ṣọ́ra ládọ̀ àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó. Ẹ jẹ́ kí a mú ẹ̀kọ́ ẹ̀ wá sí ìdánudúró ní ìwé Iṣẹ́ Àpọ́stélì bákan náà ní orí 8 mi tí a ti ń kà. Ẹ wá wo, ẹ wo àmọ̀ràn tí Pétérù gbà. Ó ní mo fẹ́ gba àwọn ènìyàn tí ó wà ní ipò Símíọ́nì Oṣó báyìí. Mo fẹ́ gba ẹ̀yin tẹ́ wà ní ipò Élímà Oṣó, ẹ̀yin tẹ́ wà ní ipò bá Jésù, ẹ̀yin tẹ́ ń tan àwọn ènìyàn jẹ, ẹ̀yin tẹ́ gbà láti máa ṣiṣẹ́ fún Sàtáánì, tẹ́ kọ̀ láti ṣiṣẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ń gbà yín ní ìmọ̀ràn eléyìí tí Pétérù tí ó gba Símíọ́nì Oṣó ní àyín ní ẹsẹ̀ 20. Ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Bí o bá wá rò pé o ò ní jáwọ́ ní tiẹ̀, tó sọ wípé iṣẹ́ Sàtáánì ló fẹ́ máa ṣe, ó fẹ́ máa ba ayé àwọn ènìyàn jẹ́, ó fẹ́ máa fi orúkọ Jésù lu jìbìtì, ó fẹ́ fi orúkọ Jésù, ó rò pé owó rẹ pé ó lè gbà ọ́ là, ó lè fi ra ẹ̀bùn Ọlọ́run. Ibi tí ìgbẹ̀yìn yẹn yóò yọrí sí òun ni tí ẹsẹ̀ 20 tí Pétérù sọ yẹn o. Ní ẹsẹ̀ 21, ó ní ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédéé níwájú Ọlọ́run. Èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ tí ò tí ì fi gba agbára ẹ̀mí mímọ́, tí ìgbàlà wọn ò tí ì fi dájú, tí Jésù gan ò fi gbà wọ́n, ò ní wípé ọkàn wọn ò ṣe déédé. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo lọ ọkàn Júdásì ò ṣe déédé, òní Jésù ò ṣe lè gbà á. Mo ní ọkàn Símíọ́nì Oṣó kò ṣe déédé, òní Jésù náà ò ṣe lè gbà á. Élímà Oṣó, àwọn èèyàn bíi bá Jésù ni, mo ní ọkàn wọn ò ṣe déédé ni Jésù ò ṣe lè gbà wọ́n. Ṣùgbọ́n àwọn tí ọkàn wọn bá ti ṣe déédé, Jésù ò gbà wọ́n. Àwọn tí wọ́n bá gba Jésù tó sì jọ̀wọ́ ara wọn lẹ̀ ni Jésù ó bá gba àwọn náà. Bó bá gba Jésù, bí Jésù kò bá gbà ọ́, á jẹ́ wípé ìgbàlà rẹ ò tí ì dájú. Méjèèjì ló gbọ́dọ̀ ṣe o. Jésù gbọ́dọ̀ gbà ọ́. Ǹjẹ́ Jésù ti gbọ́kàn rẹ là? Ǹjẹ́ Jésù ti sọ ọkàn rẹ di mímọ́? Ǹjẹ́ Jésù ti fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀ bí? Ilé náà ni kò máa béèrè lọ́wọ́ ara rẹ o. Ní verse 22, nítorí náà, ìmọ̀ràn pàtàkì rẹ o, ìmọ̀ràn ńlá rẹ o. Nítorí náà, ronúpìwàdà ìwà búburú rẹ yìí, kí o sì gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run, bóyá yóò dárí ète ọkàn rẹ jì ọ́. À ń retí ẹnìkan, à ń retí ọ̀pọ̀ ènìyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ́rún ẹ́ tí ó sọ wípé Jésù Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí lákòókò yìí, gbogbo ohun tí mo ti ṣe, gbogbo ìlòdì mi, gbogbo àwọn ẹ̀kọ́ èké tí mo ti kọ́ àwọn ènìyàn, gbogbo àwọn ìtànjẹ. Ah, bóyá àwọn olùṣọ́ àgùntàn èké yẹn lè ronú pìwàdà báyìí, bí Ọlọ́run kò lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Gbogbo ìwọ àwọn ènìyàn tó dàbí Símíọ́nì Oṣó, gbogbo àwọn ẹ̀kọ́ èké, gbogbo àwọn ìwàásù èké, torí pé kò lè rówó gbà lọ́wọ́ wọn, bẹ̀rẹ̀ sí ní ronú rẹ pìwàdà báyìí. Máa sọ wípé kí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, sọ pé kí Jésù gbọ́kàn rẹ là, sọ pé kí Jésù sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bí ìwọ bá ṣetán láti di ọmọ Ọlọ́run, gbé ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ wípé Jésù Olúwa, mo tọ̀ ọ́ wá lónìí, Mo ti tún gbọ́rọ̀ rẹ̀. Ọlọ́run, mi ò fẹ́ padà sínú ìgbèkùn mi mọ́, mi ò fẹ́ padà sínú ẹ̀bi mi mọ́, mi ò fẹ́ padà sínú ẹ̀ṣẹ̀, mi ò sì fẹ́ wọnú oko ẹrú lẹ́lẹ́ẹ̀kejì. Gbọ́kàn mi là, sọkàn mi di mímọ́, kó sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Jésù yóò gbà ẹ́ lẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ẹ̀dá, àwọn tí wọ́n ti ṣáko, àwọn tí wọ́n ti ṣubú, kọ́ lórí kò sí tún kọ́. Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀, fi òótọ́ náyé wọn pé Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀. Àlàáfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Bí ẹ̀yin bá ní ohun kan láti béèrè, bóyá fún àmọ̀ràn ni tàbí fún àlàyé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ló lọ lójú mú mọ́wòrán yín, ẹ pè mí. Mo gbàdúrà fún yín wípé ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. Ìgbàlà ọkàn ní tòótọ́, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Jésù Olúwa kó gbọ́kàn yín là, kó sọ ọkàn yín di mímọ́, kó sì fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀, kó wò yín sàn nínú onírúurú àìsàn tó léwu kó máa ṣe yín, àìsàn tara, tọkàn, tẹ̀mí. Jésù Olúwa kó wò yín sàn, kó sì sọ yín di pípé ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Títí dọjọ́ 8 tá a ti lórí ọ̀fẹ́ láti máa pàdé, bí Jésù kò bá tí ì dé, bí bá wo Olúwa bẹ́ẹ̀, àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ mẹ́tò ọ̀hún wá, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi ń jẹ́. Títí di ìgbà náà, ọlá Jésù, àlàáfíà rẹ̀, ọwọ́ rẹ̀, àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ kó máa bá wa gbé síwájú àti síwájú sí i. Ó dàbọ̀.